A tún kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́, ìyẹn àwọn akọni tí orúkọ wọn kò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé wọ́n fi orúkọ wọn, iṣẹ́ wọn àti ìṣe wọn, wọ́n fi gbé ògo ilẹ̀ Yorùbá ga káàkiri àgbáyé. Láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìyẹn ìtàn akọni ọkùnrin ilẹ̀ Yorùbá ni Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà ìlà máa ń gbéyẹ̀wò bọ̀. Àti jẹ́ kí ẹ mọ̀ pé ẹlẹ́sìn ìbílẹ̀, ìyẹn ẹlẹ́sìn Ọya, ìní Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà. Ọ̀yá Tòòṣà làwọn òbí ẹ̀ sọ, ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, ìdí tí orúkọ ẹ fi kúrò ní Ọ̀yá Tòòṣà tó di Látòòṣà tí gbogbo ayé ń pè é, ẹ máa mọ̀ ní ọ̀sẹ̀ yìí o. Lọ́sẹ̀ tó kọjá, a ti ṣàlàyé fún yín ipe ìṣòro ọmọ bíbí tó dá bàbá Látòòṣà láàmú, ó dà òun náà láàmú o. Ìyàwó ẹ̀ owó ọmọ kò rí bí. Pẹ̀lú bí Látòòṣà ṣe gbóná ní òògùn tó, ó sa gbogbo òògùn ẹ̀, wọ́n sáré, wọ́n ṣáájò, ìyàwó ẹ̀ kò máa rọ́mọ bí o. Àsìkò tí ààrẹ Látòòṣà àti jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pálágbá lòun náà lóògùn gan. Àsìkò tó dé ilẹ̀ Ìbàdàn ni ló ti ń fojú sílẹ̀. Àsìkò yìí ń sì ní akọni ilẹ̀ Yorùbá ni tó jẹ́ gbajúmọ̀ ológun, tó jẹ́ olóògùn ọkùnrin ogun, ìyẹn Ògúnmọ́lá Olódògbò kẹ̀rí lójú ogun, ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ìlú jẹ́ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn àti olórí ogun gbogbo ilẹ̀ Ìbàdàn o. Àsìkò yìí ni Látòòṣà inú mà darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Ògúnmọ́lá, ìyẹn Balógun Ògúnmọ́lá, ìlú darapọ̀ mọ́ wọn láti lè máa ja ogun fún ìlú Ìbàdàn. Lásìkò tí Látòòṣà tó darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Ògúnmọ́lá yìí, ó bá àwọn méjì kan tí wọ́n jọ jẹ́ sàwáwù, ìyún Òròwùsì àti Balógun Àjọbọ. Lóòótọ́ ni Òròwùsì àti Balógun Àjọbọ ìní wọ́n ju Látòòṣà lọ́nà àwọn ọmọ ogun àwọn ọmọ ẹ̀yìn Ògúnmọ́lá, ṣùgbọ́n sáà kan náà ni wọ́n jọ wà lẹ́yìn Ògúnmọ́lá o, nígbà tí ipò baálẹ̀ ìlú Ìbàdàn tó wà ní ìkáwọ́ Ògúnmọ́lá. Ṣe mọ̀ pé ilẹ̀ Ìbàdàn àwọn ní ètò títí dàsìkò yìí bí wọ́n ṣe ń jẹ olórí. Gbogbo ìgbà tá a sì ń sọ, ìlú Ìbàdàn ò tí ì máa jọba o, baálẹ̀ ẹni wọ́n ń jẹ ní ilẹ̀ Ìbàdàn. Àsìkò tí Látòòṣà wà lẹ́yìn Ògúnmọ́lá ni wọ́n ṣe ṣètò lẹ̀ wípé bí àgbà bá dé tí Ògúnmọ́lá rí bí àgbà ń rì, Òròwùsì ẹni yóò bọ́ síbẹ̀ o. Lẹ́yìn Òròwùsì ẹni ló kan Balógun Àjọbọ, lẹ́yìn Balógun Àjọba ẹni ló máa kú Látòòṣà tá à ń sọ ìtàn ìgbésí ayé ẹ̀ báyìí o. Lẹ́yìn ikú Ògúnmọ́lá Olódògbò kẹrin lójú ogun, ọbọ̀ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ó ní Òròwùsì ló di baálẹ̀ ilẹ̀ Ìbàdàn o. Nígbà tí Òròwùsì ti di baálẹ̀ Ìbàdàn, ojú ti wà lára Ògún Àjọbọ, ìyẹn Balógun Àjọbọ, wípé òun ní ipò máa kàn lẹ́yìn ikú Òròwùsì. Ṣùgbọ́n kò tiẹ̀ tó di pé Òròwùsì ó kú, ìní ìgbìmọ̀ ìlú Ìbàdàn wọ́n mà ti lé Balógun Àjọbọ dànù kúrò ní ìlú Ìbàdàn o, lórí àwọn ẹ̀sùn kan tá a máa ṣàlàyé lọ́jọ́ iwájú. Gbàrà tí wọ́n lù Balógun Àjọbọ kúrò ní Ìbàdàn, ìlú jẹ́ kí Látòòṣà ìlú jẹ́ kó bọ́ sí ipò aṣíwájú ìlú Ìbàdàn lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 1871, that's the 3rd of October 1871. Ọjọ́ yìí ò ní ààrẹ Látòòṣà ìlú di baálẹ̀ ìlú Ìbàdàn lẹ́yìn tí baálẹ̀ Òròwùsì kú o. Kó tó wá di pa bọ́ sí inú àgbàmì bí ààrẹ Látòòṣà bó ṣe lo ipò àṣẹ ní ìlú Ìbàdàn, èèyàn bó ṣe jẹ́ baálẹ̀ ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ká padà sórí àìrọ́mọbí ààrẹ Látòòṣà o. Àti jẹ́ kí ẹ mọ̀ pé ògbójú olóògùn ò ní ààrẹ Látòòṣà, ṣùgbọ́n bó ṣe lóògùn tó gbówọ́ tó, ìyàwó ẹ̀ ò máa rọ́mọ bí o. Àsìkò tí wọ́n ń dààmú, tí wọ́n ń wá bó ṣe máa bímọ, ìní àwọn ẹlẹ́sìn Islam ìní á máa wọlé Ìbàdàn o. Bí wọ́n ṣe wọlé Ìbàdàn, ìní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa mú ìrere kiri pé ẹ wá ṣe Islam, ẹ fi ìbọ̀rìṣà lẹ̀, ẹ padà sọ́dọ̀ Allah, Allah nìkan ló yẹ kéèyàn máa sìn o. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ààrẹ Látòòṣà, wọ́n mọ̀ bó ṣe lóògùn tó, ṣùgbọ́n wọ́n sọ fún un pé bó bá fi lè gba Islam, àwọn fi dá a lójú pé ìṣòro àìrọ́mọbí ẹ̀ tí ò rí ọmọ bí látọdún yìí, tó bá ti gba Islam, tó gba ẹ̀sìn àlàáfíà, wọ́n ní ó dá wọn lójú pé Allah yóò fún un lọ́mọ. Ṣe mọ̀ páwọn àgbà ní ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Nígbà tí ààrẹ Látòòṣà tó sì ti mọ bóun ṣe ṣe wàhálà tó ń sa gbogbo ògùn, Láti bí ọmọ ṣùgbọ́n tí kò ṣeé ṣe, ìlú bá wò pé kóun dán wọn wò, kóun gba ẹ̀sìn Islam wò pé àwọn yóò rọ́mọ bí. Nínú Islam, bí èèyàn bá fẹ́ fi ẹ̀sìn kan lẹ̀ bọ́ sínú ẹ̀sìn Islam, ó ní ìwẹ̀ kan tí wọ́n máa ń wẹ̀. Àwọn ará ilẹ̀ Árábù wọ́n á sọ ní agbára, wọn á ní ìwẹ̀ gúúsùlù, ìwẹ̀ jánábà, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wọ́n ń kà ìlà wa ń pè é. Ìwẹ̀ wọn ń kà iná máa wẹ̀ fún ààrẹ Látòòṣà tó sì di mùsùlùmí òdodo. Báyìí làwọn àfa àwọn sheik tó mú ìrere ẹ̀sìn Islam wọ ilẹ̀ Ìbàdàn, wọ́n máa yí orúkọ Aṣúbíàró Ọ̀yátòòṣà tí wọ́n sọ, wọ́n máa yí kúrò, wọ́n wá fi Muhammadu sí i. Màmá orúkọ ẹ̀ wá jẹ́ Muhammadu Ìyàndá Aṣúbíàró Ọ̀yátòòṣà tó ń jẹ́, wọ́n yí kúrò ní Ọ̀yá, wọ́n á fi Ọlá sí i, ó bá di Ọlátòòṣà. Bí ààrẹ Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà bó ṣe rí Muhammadu àti Látòòṣà rèé o. Ohun tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ ní láti tú àṣírí ńlá ẹ̀ wẹ́rẹ́ ní abala àwọn akọni Yorùbá. Iṣẹ́ tiwa nu ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ká ṣèwádìí ní tó pamọ́ fún àwọn ọmọ Yorùbá ká sì tú jáde. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, lóòótọ́ ni ààrẹ Látòòṣà ló ti di mùsùlùmí òdodo, ṣùgbọ́n ìyẹn ò ní kó pa ẹ̀sìn ìbílẹ̀ tí o, bẹ́ẹ̀ ni kò dá àwọn nǹkan tó fi ń ṣagbára nù. Kódà ó sì ń ṣe àwọn ètùtù ẹ̀ lábẹ́lẹ̀, bẹ́ẹ̀ ló sì ń gbé ẹbọ. Kò ju oṣù 2 lọ tí ààrẹ Látòòṣà máa gba ẹ̀sìn Islam ní ìyanu ńlá máa ṣẹlẹ̀ o. Níṣe ni ìyàwó Látòòṣà tí ò rí oyún ní ló máa ní oyún. Ìyàwó Látòòṣà máa lóyún, oṣù 9 máa pé ó máa bímọ ọkùnrin làǹtìlanti. Nígbà tí ìyàwó ẹ̀ tiẹ̀ ti lóyún ní ààrẹ Látòòṣà ló ti wá ń kí ara bọnú ẹ̀sìn Islam gidi, tó ń wò pé ah, ẹ̀sìn yìí dùn gan o, Allah ó sì tètè gbàdúrà òun lóòótọ́ gẹ́gẹ́ bá ṣe ṣèlérí. Èyí ló kúkú jẹ́ kó sọ ọmọ ẹ̀ ọkùnrin tí ìyàwó ẹ̀ bí tó sọ ní Sànúsí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báwo ni àsìkò ààrẹ Látòòṣà ṣe rí fún ìlú Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá lásìkò tó ti ń darí ilẹ̀ Ìbàdàn? Kí ló fi jẹ́ pé, kí nìdí tó fi jẹ́ pé bí wọ́n bá dá orúkọ ààrẹ Látòòṣà di ọ̀la ńlẹ̀ Yorùbá, ogun Kíríjì tí wọ́n fi odidi ọdún 16 jà inú máa ń wá sọ́kàn àwọn èèyàn? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a tún tẹ̀síwájú nínú àtàn akọni Yorùbá tòótọ́ yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, nọ́mbà tẹ́ ẹ pè bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kóríyá abẹ́fẹ́ fi nǹkan ṣọwọ́ sí wa rèé o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀.